Ta lọ́lọ́run lọ sí kóòtù lánàá nísìnyí, wọ́n gba agbẹjọ́rò 20. Ẹ̀dẹ̀rẹ̀dẹ̀ Ọlọ́run tẹ̀ wá sáré àwọn mùsùlùmí ìgbẹ́jọ́ lórí wọn tó pé owó tẹ́ ẹ fi gba agbẹjọ́rò 20 ọkọ́ léèwé ìbẹ́ ń já ń lọ nígbà táwọn Christian ní káwọn ọmọ yẹn ọmọ lo ìjáàbù wọlé, ẹ fi kọ́ léèwé. Alhaji Mufutau Ọlánìhun gíwádìí ní o ọkọ́ léèwé lánìhun alájáde ó múnú mi dùn tí Barrister kì í ọmọ òye ní ń ṣe tọmọ ń ṣe ọkọ léèwé ńlá kan ó fà fún government, ó kọ́ secondary school, ó kọ́ primary school, ó gbélé Ọ̀yọ́ State government lọ́wọ́ pé ẹgbà ìjọba ẹ̀yìn mo fún gbogbo owó wa tá a wá là ń ṣe, tá a là ń wá, àwa lè fi rí nǹkan kan pàtó a lè fi rí ṣe. Wọ́n ń gba 20 lọ́ọ̀yà fún lórí ta lọ́lọ́run. Owó 20 lọ́ọ̀yà tá a bá mọ̀ fi ralẹ̀ yọ ọmọ kọ́ school, tá a bá mọ̀ fi ralẹ̀ yọ ọmọ kọ́ school, ọmọ ìdálé ìwòsàn lẹ̀, ilé ìwòsàn ọmọ ìdálẹ̀, ọmọ ìdálé iṣẹ́ lẹ̀, technical school, science school, ọmọ ìdálẹ̀. Ẹ sì máa pariwo alukurani, science alukurani, kí lẹ fi ṣe? Wọ́n wà máa wí. Mo rí kan náà tí Mufti Tàhùn ọ̀rẹ́ mi tó post níwò ẹ kínní kan ńlọ́kọ́kọ́ ṣe kínní kan, plane fẹ́ fò sórí ṣe. Àwọn tó ṣe plane, bicycle, àwọn tó ń ṣe kẹ̀kẹ́ náírà parí ṣe àlọ́ lè yùn èyí tó ṣe ń da ìwúlò ti ẹ̀dá lónìí. Àwa náà nímọ̀ sáyẹ́ǹsì wa ńlẹ̀ Yorùbá, ìwúlò rẹ̀ dà. Àní ẹja àṣẹ kan ẹni sáyẹ́ǹsì ń bẹ́nu Kùránì, ẹ wá fi ṣe mọ́tò fún wa Nàìjíríà. Nílọrin ẹ fi ṣe mọ́tò, nìbàdàn ẹ fi ṣe mọ́tò, níwò lẹ́pẹ̀ẹ́ ẹ fi ṣe mọ́tò. Ẹ̀ ń ṣe náà dandan sí kí ṣe náà dandan kí wọ́n gba 20 lọ́ọ̀yà fún ta lọ lọ́hùn, wọ́n gba 20 lọ́ọ̀yà fún ta lọ lọ́hùn. Inú ìyún ni pé torí pé lẹ̀ Yorùbá apalẹ̀ Yorùbá tọ́sẹ̀ sí apẹ́lẹ́ Haúsá ni tá a sọ yìí, ó ti pẹ́, ẹ ti gé lórí ti pẹ́ héwú. Mo sì sọ fún yín, ẹjọ́ ó kú mọ́ yín lọ́wọ́, ẹ dà mọ̀, ẹjọ́ ó kú mọ́ yín lọ́wọ́, ẹ dà mọ̀, àtàgbà àti ọmọdé yín, ẹjọ́ ó kú mọ́ yín lọ́wọ́. Èmi ò support pé títa lọ́lọ́run ṣe right from the day one, ṣùgbọ́n ẹ má gba ọ̀nà àìtọ́. Ẹ̀ ń sọ pé nítorí pé ó bú àwọn bàbá yín, tó bá ti pé nítorí pé ó bú àwọn bàbá yín ni, àwọn bàbá ńlá yín tó bú ẹ̀ ọ wà bẹ́lẹ́bù, ó bú yín, ẹ̀yin náà bú bàbá rẹ̀. Nígbà Jackman ń bú bàbá wa ní ìsèmí náà bú bàbá rẹ̀ tí ń bú Aláàfin Ṣàngó, èmi náà bú Emir tó ń gbé Ọya, tó ń gbé Ọya sí oní sọya wà lórí sọya ní follower lórí Instagram. Èmi náà bí pé ṣé Emir ní follower lórí Instagram tó sí Ronaldo? Tó ní pé ṣé Ṣàngó, tí wọ́n bá gbé Ṣàngó lẹ̀ àti sí Ronaldo, ta ni wọ́n mọ̀? Èmi náà tí wọ́n bá gbé Emir lẹ̀, Emir, tí wọ́n bá gbé Emir lẹ̀, tí wọ́n tó wá fi ₦50 million lé Emir lé lórí, wọn ò gbé sí Ronaldo lẹ̀, wọ́n wá mú JC sí Ronaldo, wọ́n fi lẹ̀ sí Ronaldo ní mú CR7 ní. Odidi ọba Aláàfin Ṣàngó, odidi ọba Ọ̀rúnmìlà, káwá máa gbé sẹ́gbẹ̀ẹ́ sí Ronaldo. Àáfàá sínú tọgbọ́n tí Kùránì wí, làákàyèdà, làákàyèdà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀wọ̀n yìí, wọ́n kàn ń lanu lágbárí, wọ́n ń sọ̀rọ̀ ni. Sẹ́mọ̀ pé bá ti ń jókòó láàrin obìnrin, ìwọ̀nba ní làákàyè rẹ̀ ọmọ. Nígbà tọkùnrin bá ń jókòó láàrin obìnrin, làákàyè rẹ̀ ó sọnù. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọmọ àáfàá làwa ẹ̀. Tí àì bá sọ ọmọ àáfàá ni, Ọlọ́run ọba ooo, wọ́n ní kèfèrí. Àwọn ẹ̀jẹ̀ tí ń pè wá ń kèfèrí ẹ̀fílẹ̀ kí mùsùlùmí ọmọ pé mùsùlùmí rẹ̀ ní ẹgbẹ́ rẹ̀ ní kèfèrí, ẹ̀ẹ́pẹ́ náà ju súyà tí ọ̀tá lọ. Ẹlẹ́mi ti búra pójú gbogbo yín tún ní Kùránì tún ní àsìkò búra láwàá yìí. Àníṣe tèmi ààrẹ òpìtàn Lájí Àbáàsì bá ṣẹbọ rí, tí mo bá bọ òòṣà rí, tí èmi Lájí Àbáàsì tí mo bá ṣẹgbẹ́ awo, àbí mo bá ṣẹ́ ifá, àbí mo wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀ kankan, gbogbo tọ́lọ́ ń ṣe fún mi kó parẹ́ lójú ayé mi. Àmọ́ tí mi ò bá sínú ẹgbẹ́ awo, tí mi bọ òrìṣà, tí mi ò sínú ẹgbẹ́ ìmùlẹ̀, tí mi ò ṣẹ́fá, tí mi ò sínú ẹgbẹ́ ògbóni, àtúbọ̀tán mi ọlọ́wọ́ bá jọ ọ́ dáa. Orúkọ mi mọ̀ wá lẹ́yìn ìgbà ń bá lọ tán, orúkọ mi ó tún wá tàn ju ìgbà mọ̀ ń bẹ láyé lọ. Àmọ́ ẹ̀yin náà wá ṣépè, bí bẹ́ẹ̀ kọ́ àtúbọ̀tán yóò ní dáa. Lẹ́yìn ìwèrè sẹ́yìn lẹ́rù pẹ́ mèpé sẹ́ àwí kan ṣépè, àwọn tó ń gbógun tì lọ. Àní ẹ bọ́ọ̀tà, ẹ wá máa ṣépè, gbogbo ẹ̀yin àfáì, ẹ wá máa ṣépè, ẹ máa bọ́ọ̀tà.
Ìdí ìyá ọlọ́sùn wíńdọ̀ ni pé ẹ mú Kùránì. Ìdí ìyá ọlọ́sùn sì sọ ní ìsìn, àwa ti jáde o, ọmọ àfáà mẹ́ta làrèé, ó dá wa lójú. Gbogbo bá ti ń ṣe wáàsí lórí social media ní ìsìn, ìtẹ̀mọ́ bá mi táìpù sí ni pé wàá ṣe pé bọ́ọ̀ bá ṣàwo lẹ́yìn ṣépè sí, bọ́ọ̀ bá ṣẹ́fá ṣépè sí, bọ́ọ̀ bá bọ́ọ̀sà ṣépè sí. Ó tún kù ìní pé tí ó bá lo ara ẹrin èèyàn àbí orí èèyàn àbí nǹkan àràmù bí ẹlẹ́dẹ̀ tí àlùkùránì sọ káàtó bọ̀ tán rí ọmọ dá wá ṣépè. Nígbà tẹ́mi èlò ìyẹn sára yín wá ṣépè sí gbogbo èpè náà láṣẹ. Mélòó mélòó yín wọ́n ti borí èèyàn lọ́wọ́ yín. Ẹ tún jáde ẹ sọ̀rọ̀ tẹ́bà gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ police station tá ṣe bí pressman la wa á gbẹ gbogbo ẹ̀ wá tá a fọ́n ta fún yín tá ẹ̀ ní lè ẹ̀ ní dúnmọ́ lórí Facebook. Tá bá ń dákẹ́ fún yín èyí náà àní ẹ wá ṣépè, èmi ti ṣépè mi. Ìyí tí ìyá ọlọ́sùn tẹ́ ẹ lẹ́ẹ̀ ti sọ ní mùsùlùmí sọ ni pé wàá tó pè, wàá tó pè, èpè náà àsìkò èpè láwa yìí o. Ìwọ tó rò pọ̀ mi pé ṣé ó bọ́ ta ọmọ wa mọ́ mọ́ sọ wá wá tọ́bọ̀ wá láyà dojú èpè rẹ kọ mí. Bẹ́ẹ̀ ọ̀dẹ̀ yìí náà ẹ wo nǹkan kò ní yàwọn èèyàn, ẹ wo nǹkan ọ̀rọ̀ rẹ o, ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ní o. Wọ́n fa allegation kan odidi àáfà bọ́ tọ́ bẹ́ẹ̀ sí ní wọ́n èèyàn lépè tìrantìran. Ẹ gbọ́, ẹ gbọ́.
But ẹ wá gbọ́ ní tí Jackman sọ fún wa, ìpè tó ṣẹ́.
Abẹ́ ṣàlàyé kankan nísìnyí. Àbá yìí jíṣẹ́ fún mi nísìnyí. Ó ní ẹnìkan tó ń tọ̀ wọ́n jáde mídíà ni. Nínú àwọn alùsùnà ni. Ọlọ́jáde mídíà, ó wá gbé kinní hátì kan tí mo ṣe àbí. Hátì mi la ilaha illallah. Ó wá gbé jáde. Ó wá ní kí ẹ tó lè mú ta lọ́lọ́run àbí kẹ́ ẹ kọ́kọ́ mú Jackman. Ọlọ́ni ìyàwó mẹ́ta ń sọ pé ti Jackman nísìnyí. Ó ní Jackman tó gbé hátì mi yìí tó gbé jáde. Hátì kan tó rèé sẹ́rí báyìí. Mùsàlásù sọ̀mọ̀dání òun rèé lórí báyìí. Òun ti yé báwọn ee wá ní tí ì sọ yìí wọn lónìí wàhálà mọ̀ bẹ́ẹ̀ sọ. Àmì ni ó gbé yìí wọn jáde. Ọlọ́run wọ́n yà lùbáríkà bàbá rẹ̀. Bàbá rẹ̀ ò ní ṣe ríire. Wọn ò sì ní rí oríire nínú fámìlì yìí. Ẹnì kó sì má ṣe hey. Àti la ilaha illallah ọmọ tí wọ́n ń pè ní hati.
Èyí ẹgbọ́n kan àáfà nìyẹn o. Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa fìtínà fa. Ìlú Ìlọrin kì í ṣe ìlú wàhálà fa wàhálà fa. Ó kọ tó bá wo nígbà ní pégbá rẹ̀ gbóngbá bá sì ti bá pè ní ó pè. Ìlú Ìbàdàn náà ṣèlú fìtínà re fìtínà re. Ìlú Ìbàdàn kì í ṣèlú wàhálà o wàhálà o. Bóńgbà bá ṣe bá àáfàánú o. Ìjọba sì ń bẹ́ ń lù, àwọn obìnrin àwọn ọmọ wẹ́wẹ́ ń bẹ́ ń bẹ̀, wọ́n sì ń ṣe àmì ápèlú òyìnbó ni wọ́n ti gbé. Wọ́n ó tó wá bá rẹ̀, wọ́n ó fa ẹni ẹ̀. Àwọn obìnrin, àwọn èyí náà tẹ káwọn táwọn ìyàwó yín lọ ọbẹ̀ o. Ẹ wo nǹkan. Ẹnìkan bá mi sọ̀rọ̀, ó ní à òun kìlọ̀ fábúrò òun nígbà òdi wípé láàárọ̀ kùtùkùtù wọ́n làṣàlátù kinní kan aago 8 kò ní wẹ ọmọ, kò ní dáná oúnjẹ fọ́kọ, ó ti lọ, kò ní múra fọ́mọ iléèwé. Tẹ́ fi brainwash orí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nu. Àáfàá lọ bọ́ta tí ń ṣépè. Islam kọ̀, Islam kọ̀. Ṣùgbọ́n àsìkò èpè láwàá yìí, ìwọ tó lè ṣépè fún yàn, ó yóò kálukú wa máa jáde. Bí n bá lórí èèyàn rí, tí n bá lo ara èèyàn rí, tí n bá lo nǹkan tọ́lọ́ ń pè ní àràmù rí fi ṣe oògùn, tí n sínú ẹgbẹ́ awo, tí n sínú ẹgbẹ́ ẹfá, tí n sínú ẹgbẹ́ ìmùlẹ̀, tí n sì bá àwọn ẹ tá à ń pè lẹ́lẹ́bọ̀ yìí jẹun, ìdákọ ẹnìkan kan o. Àlẹ́ gbogbo àwọn tá à ń ṣe wáàsí lórí social media, ẹ̀jẹ̀ abọ́ta. Ìyá ọlọ́sùn lọ challenge wa nígbà ọba Solomon challenge wa pé ẹ̀yin mùsùlùmí, ìrun wákàtí 5 yín ẹ mú wá, àjáde ńgbà náà. Challenge rèé, ẹ̀já wa mọ̀ létè rẹ̀. A ti gbà pé ìyá ọlọ́sùn ó ti di mùsùlùmí. Àní ẹja wa jáde kó ń kálukú wa máa búra kó máa ṣépè. Àtúbọ̀tán láàsì máa fi ṣépè torí Jackman ń wọn ẹnìkan lépè ní ìsìn pẹ̀lú àtúbọ̀tán. Ẹ máa gbọ́ lọ.
Al-insanu aduwwu ma jahila. Nígbà tí yóò kéwú, tí wọn ò kéwú fámìlì wọn, ìran rẹ̀ ò kéwú rí.
Ọmọ àlọ́ bí.
Mi tó ń rí ihò dùfà tiwa, iná ilẹ̀ ń pè láti mí, àbí kílẹ̀ láti mí? Iná ìní àwa náà ní odù ifá, ó ní bẹ́ẹ̀ ṣe máa ń sa ifá, báwa náà ṣe máa ń sa tírà tá a máa láti mí o. Kùndí ń bẹ, ó lójú àwọn àáfà ilé, àwọn tó bá jẹ́ àáfà àpìlẹ̀ wọn máa ń ní. Ó tún ní ìta ń pè kùndí. Tẹ́yìn bá bá débi tó bá fi lé ní kùndí láyé, ọ̀nà ti jìn. Gbà àwọn ọmọ kéékèèké yìí, àwa náà wá ní bá a ṣe máa ń sa ifá. Ogbódù ó ní bí wọ́n ó ṣe tó pọ̀ mọ́ra wọn tí wọ́n fi tẹ̀, tí wọ́n fi sa ifá rẹ̀.